Àkàbà ọ̀la, àkàbà ọ̀la, àkàbà ọ̀la, lókè lókè ni a mọ̀ lọ, àdúrà ó gbà. Bàbá mi kan ní mo bá ṣe àjò yìí níbi ọdún 4 àbí 5 sẹ́yìn. Ìgbà yẹn àti ṣàwájú pọ̀, wọ́n tó wá padà pè mí bá àjò báyìí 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 báyìí, àjò báyìí báyìí báyìí, pé à tí mo ṣe ń gbà kan báyìí, mo bá wọn gbé ránṣẹ́ pé àwọn tó fẹ́ ọṣẹ yẹn. Nǹkan tó wá surprise mi báyìí pé owó tán ṣe ń gbà yẹn, wọ́n wá send owó yẹn at that time yá bíi 250 àbí 270, wọ́n rántí a ṣe ń gbà yẹn. Ṣùgbọ́n ìgbà tá a bá calculate owó ẹ̀ sìn, àdúrà ó gbà. Ẹ̀yin tẹ́ bá ní calculator náà, ẹ máa tẹ̀lé mi ká lọ. Á lọ wá orí ẹyẹ igún, orí ẹyẹ igún ẹyọ kan, á fi sínú odó. Á lọ wá orí ẹyẹ ọ̀sìn, orí ẹyẹ ọ̀sìn ẹyọ kan, á fi sínú odó. Ṣe ti yọ calculator sí? Àdúrà ó gbà. Á lọ wá orí ẹranko kó wà táwọn bá ń pè ní ọ̀wàwà. Á lọ wá orí ẹyọ kan tó bá nírun, á fi sínú odó tó pé dáadáa. Á lọ wá orí olóńgbò tó bá tóbi dáadáa tó dẹ̀ nírun, á fi sínú odó. Ṣẹ́ǹdé ṣe ti yọ calculator tí? Ìwọ̀nba àwọn mẹ́rin yẹn lásán, jẹ́ ká calculate ẹ̀ka mi iye tó jẹ́. Olówó ló ń ṣoògùn, Olódùmarè á máa fún gbogbo wa ṣe àníkàṣe tì. Á lọ wá orí lékelèké ẹyọ kan, òun náà á fi sínú odó. Ewé ṣàwérè pèpè tútù á kò sí. Ewé ojúṣàájú, ewé ojúṣàájú, ó lè jẹ́ tútù, ó lè jẹ́ gbígbẹ, á fi sí. Ṣẹ́ǹdé ìyẹ́ agbe mẹ́ta, ìyẹ́ agbe mẹ́ta, ìyẹ́ àlùkò, no, ìyẹ́ àlùkò mẹ́ta, ìyẹ́ agbe mẹ́ta, ìkó dídẹ mẹ́ta. Ṣẹ́ǹdé 07031312657 or 07031834580, nọ́mbà mi tí ò yí padà. Ẹ jọ̀ọ́, tó bá jẹ́ tẹ́ bá rí ẹni fídíò mi anywhere, bóyá ní Facebook, Instagram, YouTube, TikTok or any social media, tẹ́ bá ti rí fídíò mi tí nọ́mbà tán fi sí tó bá ti yàtọ̀ sí nọ́mbà méjèèjì tí mo pè yìí, ẹ má wulẹ̀ bónítọ̀ sọ̀rọ̀. Àdúrà wa gbà. Kí ló kù? Á lọ wá afárá oyin tó jẹ́ ògidì, òun náà á fi sí. Ó di gígún. Ẹ jẹ́ á gún gbogbo ẹ̀ papọ̀ dáadáa kó kúnná dáadáa. Ẹ jẹ́ á gún mọ́ ọṣẹ dúdú. Ọṣẹ dúdú ni mo pè é o. Má pè mí pé àbájẹ́ mi kì í lọ ọṣẹ dúdú, mi lè lọ ọṣẹ dúdú rárá o. Ọṣẹ dúdú làwọn bá kọ ní àkọọ́lẹ̀. Á gún mọ́ ọṣẹ dúdú. Ọṣẹ yìí, tá a bá ti wá gún tán dáadáa, a kì í fi omi sí, a ní fi omi sí rárá. Á wá lọ wá ẹran òbúkọ, òbúkọ ìbílẹ̀ tó ti rùn dáadáa, òun la á lọ wá. Òbúkọ nìyẹn tá a so mọ́lẹ̀ síbẹ̀. So ẹ̀jẹ̀ òbúkọ yẹn la wá pa sí. Ẹ̀jẹ̀ òbúkọ yẹn la fi po ọṣẹ yẹn. Á wá kó ọṣẹ sínú àwo ọlọ́mọrí funfun. Ibẹ̀ láti máa wẹ̀ láràárọ̀. After 9 days, tá a bá gbé àpamọ́, tá a bá ti gun tán, tá a po ẹ̀jẹ̀ yẹn mọ́ dáadáa, tá a gún dáadáa, á kó sínú àwo ọlọ́mọrí funfun, á gbé pamọ́ odidi 9 days gbáko. After 9 days, ẹ̀jẹ̀ á máa wẹ̀ láràárọ̀. Mo fi tóbi Olódùmarè búra, tested confam ni. Òṣèlú tútù tó rìn dáadáa nínú ayé ni, kò sẹ́ni tí ò lè lò ó, àtòníṣẹ́ ọwọ́, àtòníṣòwò, àtòníṣẹ́ ìjọba, kódà àwọn ọmọ tó ṣiṣẹ́ ọ̀rá ẹ̀fẹ́ sọ pé ó ti lọ. Tested confam ní ẹlọ́dún òkè wá fún mi lábọ̀. Àdúrà wa gbà. Ẹran tí a lò yẹ, torí àwọn oníbèérè, ẹran tá a lò yẹ, àwọn èèyàn lè jẹ, kò sẹ́ni tí ò lè jẹ́ nú ẹ̀, ṣùgbọ́n ẹni tó níṣẹ́ gangan ni ò ní jẹ́ ń bẹ̀. Irú èlé tí mo fẹ́ ṣe ń sìn, mo fẹ́ gbé ránṣẹ́ sí bàbá mi kan ní ìlú òkè òkun lọ́hùn ni. So irú àwọn táwa ń bì, àtẹ̀mí, àtọmọ, àtaya, àtàwọn èèyàn tó wà ń bì, a lè jẹran, kò sí nǹkan tó fi ṣe èèyàn sálàyé mi wa. Ṣùgbọ́n ẹni tó níṣẹ́ gangan ni ò ní jẹ́ nú ẹran yẹ. Ẹ jẹ́ ká ṣe é bí mo ṣe sọ yìí. Ẹ jẹ́ á máa wẹ̀ láràárọ̀ pẹ̀lú kọ̀ǹkọ̀ ìbílẹ̀. Olódùmarè á gbà fún wa. Ẹ jẹ́ ká lọ dán òkè wá fún mi lábọ̀. Má gbà pé nọ́mbà mi ò yí padà: 07031312657 or 07031834583. Àdúrà ó gbà. Mò ń bọ̀, á kù sí mi ẹ̀mí.